Gbajúgbajà òṣèrébìnrin ilé wa ni tó jẹ́ ọmọ Ìgbò, ṣùgbọ́n tó jẹ́ òṣèré tíátà Yorùbá, tó sì gbé èdè Yorùbá dáadáa, tó tún gbé iṣẹ́ Yorùbá àti èdè àṣà ilẹ̀ Yorùbá ga, ìyún Nkechi Blessing, ó mà ti tú àṣírí. Ó ti tú àṣírí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nídìí iṣẹ́ tíátà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló ṣàlàyé nǹkan burúkú tí wọ́n fi lọ̀ lọ́pọ̀ ọdún sẹ́yìn, èyí tó kọ̀, ṣùgbọ́n tó tú àṣírí o, bí àwọn gbajúmọ̀, ìyún àwọn òṣèré tíátà kan, bí wọ́n ṣe ń gbà láti bá ajá sùn kí wọ́n lè lò wọ́n nínú fíìmù àti kí wọ́n lè di olókìkí. Ẹ rántí wípé ó ti pẹ́ tí àwọn èèyàn ti máa ń sọ wípé àwọn òṣèré kan yan àwọn òṣèrébìnrin láti jẹ́ kí wọ́n lò wọ́n nínú fíìmù àti láti jẹ́ kí wọ́n lé òkìkí táwọn ayé yóò fi mọ̀ wọ́n. Àwọn olùdarí eré kan tí wọ́n ń pè ní producer, wọ́n máa ń kó wọn lọ síbi tí àwọn ajá wà láti jẹ́ káwọn ajá bá wọn sùn láti lè fi pawó, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n bá ti ṣe àwọn obìnrin níṣekúṣe náà, tẹ́ranko lásánlàsàn tó ń bá wọn láṣepọ̀, ìní wọn yóò lo àwọn fíìmù náà ni wọn yóò fi pawó, eyín láti fún àwọn tí ó ń lò ní ilẹ̀ òkèèrè, nílùú òyìnbó, eyín àwọn òyìnbó, tí wọ́n sì gba owó rẹpẹtẹ gidigidi láti ara irú ìṣekúṣe náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé kò ṣeé ṣe nítorí pé àwọn kò nírú fíìmù bẹ́ẹ̀ wò ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí wọ́n mọ̀ pé òkè òkun àti ọ̀dọ̀ àwọn òyìnbó ni wọ́n sábà máa ń ta irú àwọn ìṣekúṣe bẹ́ẹ̀ fún, nítorí pé àwọn ló fẹ́ràn kó máa wo bí ẹranko bó ṣe ń bá ọmọ ènìyàn sùn. Ṣùgbọ́n gbogbo àwọn tí ò gbàgbọ́ báyìí, Nkechi Blessing ó ti wá jẹ́ kó dìímọ̀ pé lóòótọ́ ló ń ṣẹlẹ̀ o. Ṣé àwọn àgbà sì ti lọ, wọ́n ti bọ̀, wọ́n ní ẹnu oníkàn báyìí láti ń gbọ́ pọ̀n. Nkechi Blessing ó ti tú àṣírí pé lóòótọ́ ìnirú ẹ̀ ń ṣẹlẹ̀ ní agbo òṣèré tíátà ilẹ̀ Yorùbá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Nkechi Blessing tó ṣe ní ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú Honest Bunch Podcast, ìní Nkechi Blessing má ti jẹ́ kó dìímọ̀ pé lọ́pọ̀ ọdún sẹ́yìn tóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, onígbà tóun bẹ̀rẹ̀, àwọn olùdarí fíìmù tó pè òun ṣeré, ìyẹn tí wọ́n máa sọ fóun báyìí òun ni wípé kí òun wá bá ajá sùn, kóun fẹ̀yìn lélẹ̀ lórí bẹ́ẹ̀dì, kóun sì jẹ́ kí ajá tó jẹ́ ẹranko lásánlàsàn kó wá kóná fóun, kó wá gbòun mọ́lẹ̀ jìgìjìgì. Nkechi Blessing ní kàyéfì ló jẹ́ fóun, tóun sì yarí kalẹ̀ pé èèwọ̀, àìgbọ́dọ̀, bó lẹ́ranko ajá lásánlàsàn yóò ṣe máa bá òun láṣepọ̀. Nkechi Blessing ní òun yarí kalẹ̀, òun lòun ò lè ṣe nítorí pé téèyàn bá fi kọ́kọ́ bẹ̀rẹ̀ fíìmù ìlàyé máa ń padà mọ̀yàn mọ́, tó sì ní ìdí èyí inú ṣe yarí pé òun ò lè gbé ara sílẹ̀ kí ajá kó máa bá òun láṣepọ̀. Nkechi Blessing wá jẹ́ kó dì mọ̀ pé kàyéfì ńlá ló jẹ́ fóun pé iṣẹ́ tóun lòun ò lè ṣe, tóun ò lè jẹ́ kí àwọn ajá bóun láṣepọ̀, ó ní lójú òun lójú ẹsẹ̀ náà ni àwọn òṣèré míì ni wọ́n ti gbà tí wọ́n tẹ́yìn lẹ́ẹ̀tájá sì ń kóná fún wọn kòbákòbá. Nkechi Blessing ní nítorí òkìkí àti kán lè lò wọ́n nù fíìmù làwọn òṣèrébìnrin náà fi ṣe, ṣùgbọ́n ó ní dèní yìí ọ̀pọ̀ wọn ni òlókìkí tí wọ́n gbúrò wọn mọ́, tóun ò sì gbé ara sílẹ̀ fàjá, tóun ò ṣe ìṣekúṣe náà, tóun sì ní òkìkí nídìí iṣẹ́ tíátà di òní.